Olúgbó ti dé, gbogbogbò ẹ pa lọ́lọ́. Kẹ́yẹkẹ́yẹ má ké mọ́, ẹyẹ àwòkọ́ fẹ́ gbòde. Mo tún ti ṣe tán tí mo fẹ́ máa bọ́ lulẹ̀ bí òwàrà òjò. Ọ̀rẹ́ wa alágbára ńlẹ́ o, mo kí ọ púpọ̀, o kú iṣẹ́ takuntakun. O kú ká fúnni lágbára, ká máa ṣe agbára lò lórí ẹni. O kú ká wà nípò, ká máa fi ipò náà kó àwọn èèyàn mọ́lẹ̀. Èmi ní kí n rán ọ létí àtẹ̀yìnwá ni nígbà tó o tí ì dórí àga àṣẹ. Ọ̀rẹ́ aláìlẹ́nìkan la mọ̀ ọ́ sí tí gbogbo wa jọ ń pariwo wọ́n rẹ́ wá jẹ. Kí ló wá dé tó gbógun ti àwọn èèyàn tẹ́ ti jọ wà tẹ́lẹ̀ rí láì ṣèèdì? Ní báyìí tó ti wá lágbára tó ń wá lọ́jọ́ tó ti pẹ́, ǹjọ́ wá dára kó o máa lo agbára ọ̀hún bí àwọn tìṣáájú tí wọn ò mọ káre àwọn tó wà ń sàlẹ̀ lẹ́kún, àfi kí wọ́n tún máa fi kún làásìgbò tó ti wà ńlẹ̀? Wò ó, tí ó yí owó léèyàn lè fi ọ́ ṣe nǹkan kan. Ọba Yárọ́bì tó fi ọ́ sípò náà ń kọ́. Ọba tó pa Fáráò tìrantìran, ó kúkú ń wò ọ́ látòkè. Èmi ò wá gbèrò pé kó bàjẹ́ fẹ́yàn kankan, nítorí wípé dandan ni fẹ́ni tó ṣiṣẹ́ tó jẹsẹ́ wọn. Àmọ́ tó o bá rí jẹ, jẹ́ kẹ́lòmíì náà rí jẹ tọmọtọmọ, nítorí mọ̀dá jẹ òun ni mọ̀dá jìyà. Tó bá wá wọ ọmọdé ilé, kó fojú mísímísí bí ẹni tó fẹ́ bú sẹ́kùn, ó sì wà àgbàlagbà náà, ó sì pé ìpéjú òròmì bí ẹni tí ó gbé ni mì. Bóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, èmi ó sọ ọ́ síta ni. Èmi ò lè lóyún òótọ́ sínú kí n máa gba àwọn ìkà sọ́rùn. Ẹ wò ó, kẹ́nu má dúró kọ́rọ̀ má papọ̀ jù. Mo sọ yìí, mo dákẹ́ kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Mo ṣe tán, mo fẹ́ máa lọ. Tí wọ́n bá wá béèrè wípé ta gan ló ti ń kọrin ewì sétí gbọ́ ẹ̀yin, ẹ wí fún wọn wípé Mọ́rẹ́nigbádé ni. Mọ́rẹ́nigbádé akéwì ìgbàlódé tó máa ń forin ewì ṣèkìlọ̀ ìwà.